Dákun, múra sí tí ẹ náà máa bọ́ ọ́njọ́ kan. Dandan ni wàá dopó lọ́jọ́ kan gẹ́gẹ́ bí akọ, wàá di opó lọ́jọ́ kan gẹ́gẹ́ bí abo. Ipò wo ló mọ̀ tó máa wà nígbà yẹn? Tẹ̀sán mọ́, máa fìyà jẹ opó yẹn dáadáa. Ó mọ̀ pé tí ogun bá jẹ lọ láyé, ọgbọ̀n ń jẹbọ̀ lọ́jọ́ kan ni o. Musa Kọ́láwọlé ń wò mí láti Pólì nílùú Ìbàdàn. Babátúndé Kamil Akínwálé, Dáṣọ́lá Florence, olórí FF Sọfúnmádé, ẹ má wò mí lásán, ẹ má bá mi share. Comfort ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Comfort, ṣé ẹ gbàgbé? Mo sọ níbẹ̀rẹ̀ òtò, Mr. Káyọ̀dé David sọ́tọ̀ mi ní London, wọ́n ṣèlérí, wọ́n dẹ̀ mú lè ríṣẹ́ wípé tí oṣù bá ti ń parí, ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá bàbá Comfort wọ́n mọ̀ gbà á níwọ̀n àgbà tó bá sì wà láyé, tó wà láàyè. Tóṣù ilé lẹ́yìn, tóṣù ló wà lọ́wọ́ mi, ₦10,000 ẹja ká 1,000, 2,000, 3,000, 4,000, 5,000, 6,000, 7,000, 8,000, 9,000, ₦10,000. Bàbá Comfort ò lè wá. Àpólò mú bàbá lójú méjèèjì. Ṣé ẹ̀sìn mọ̀ pé tí àpólò bá mú yàn bẹ́ẹ̀ tó kájọ àkọ́kọ́ ni bàbá ò lè wá, ọmọ wọn lélẹ́yìí. Comfort, kí ló fẹ́ sọ fún Mr. Káyọ̀dé David Sótọ̀mí?
Ẹ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe gan ni, ọwọ́ wọn máa máa ròkè.
A máa ròkè. Ṣé ebi ò pa daddy mọ́ báyìí?
Ara sàn.
Daddy ti ń jẹun dáadáa?
Bẹ́ẹ̀ sà.
Àbẹ́ẹ̀kọ́ ìwọ gan ti fine sí i. Mr. Káyọ̀dé David Sótọ̀mí, ìgbà tí wọ́n rí Comfort tán rí ẹ lórí screen gbà tí ẹ wá gbowó school yín yẹn, wọ́n ní ṣé Comfort nìyẹn, first daughter bàbá yẹn? Mo ní yẹn, ọmọ yẹn ti fine sí, wọ́n tó ṣeun dáadáa. Mo ní kí lẹ̀ ń sọ yìí?
Àfi fún wọn.
Ọmọ mi ti fine dáadáa. A dúpẹ́ fún Ọlọ́run àṣẹ̀dá níkànnì tá a wà ẹ́, Prince FM Radio. Ṣe àdúrà kan fún Mr. Káyọ̀dé David Sótọ̀mí àti ìdílé wọn.
Ẹ mo fẹ́ sọ fún wọn pé ọmọ wọn, àwọn náà máa máa rí àlànà, àwọn náà dẹ̀ máa máa rí àlànà.
Àmín, àmín, àmín. Ilé ti yá. Ẹ má gbàgbé ogúnjọ́ oṣù tá a wà yìí, Òru Òmẹ́ni Ọ̀wọ̀ Foundation, Òru Òmẹ́ni Ọ̀wọ̀ Charity Foundation, a máa fún àwọn opó ní jíjẹ àti mímu, á dẹ̀ fún wọn ní aṣọ. Kódà láti ọdún tó kọjá, ìyẹn February ọdún tó kọjá, tá a ti dá Òru Òmẹ́ni Ọ̀wọ̀ Charity Foundation sílẹ̀, aṣọ tá a fẹ́ fún wọn lọ́tẹ̀ yìí, àti ìfún wọn rú aṣọ bẹ́ẹ̀ yẹn rí. Aṣọ yẹn pọ̀ gan ni, àwọn aṣọ tó dẹ̀ lálàáfíà ni, kódà títún wà ń bẹ̀ pẹ̀lú. Ẹ tí ì gbọ́ nǹkan kan o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ dákun, ẹ máa bá mi ṣí ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lójú òpó tẹ́ ń wò mí, Mr. Fẹ́mi Balógun, Motúnráyọ̀ Abdulsalam, Jagunmádé Alábí, Shakirat Olúwafọlákẹ́mi, Olúwafẹ́mi, Mr. Káyọ̀dé David Sọ́tọ̀mí, olórí FF Sọfúnmádé, Babátúndé Kamil, Fúnmi Elizabeth Ẹ̀yìndé, àrí ibi kọ́sìmù Adéṣọlá. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa bá mi ṣí ẹ̀. Fauziya Olúwakẹ́mi Ọládélé, Àìkọ́mọ Kọ́láwọlé, Greatest Sabon, Musa Kọ́láwọlé Ọlálékan, Babátúndé Kamil, Akínwálé Dẹ́sọ́lá Florence, olórí FF, wọ́n sì tún wà ń bẹ̀. Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa bá mi ṣí ẹ̀. Sọ fẹ́nìkan lẹ́nìí wípé ní Òru Òmẹ́ni Ọ̀wọ̀ International ní ogúnjọ́ oṣù yìí, a máa fún àwọn opó ní jíjẹ àti mímu. Tí wọn náà bá nìkan tó fẹ́ fún opó, wọlé kalẹ̀ sọ́fíìsì wa ní Wòrò nílùú Ìbàdàn, tàbí kó o pè mí sórí nọ́mbà mi. Ẹ lọ sí Facebook page ìkànnì yìí, ẹ lọ síbẹ̀ kẹ́ like ẹ̀, Prince FM Radio Ìbàdàn òun ni péèjì wa ní ìkànnì yìí, Prince FM Radio Ìbàdàn. Ẹ lọ sórí Instagram wa kẹ́ follow wa ń bẹ̀, Prince FM Ìbàdàn nìyẹn.
Tàbórí Twitter, Prince FM Ìbàdàn. Iná nìyẹn kẹ́ ẹ follow wa mẹ̀ṣẹ̀ mọ bó ṣe ń lọ nìyí. Bàbá abẹ wá lélẹ̀ Òru Òmẹ́ni Ọ̀wọ̀ TV, ẹ lọ síbẹ̀, ẹ wọlé kọlẹ̀ síbẹ̀, ẹ wọlé kọlẹ̀ síbẹ̀ lódìdí ni. Ẹ search fún Òru Òmẹ́ni Ọ̀wọ̀ TV lórí YouTube. Ẹ lẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀. Iléyá o. Kàrímọ̀tù Kónkóló, Alájà Nọ̀físàtù, Túndé Ojúgò, Usman Adam, Mubarak Adam, Alájà Kabira, Ìyá Jésù ọ̀wá sórí ètò lẹ́ni tiwọn àìró kádùn kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. Comfort lọmọ látilẹ̀, Comfort dìde fún ara rẹ̀. Wọ́n Nàìjà náà ti wà mí báyìí, wọ́n Nàìjà ojú ìgò ní ìmọ̀pọ̀ náà báyìí. Adétúnjì ojú ìgò mi ì náìsì kankan. Ibi àwọn orúkọ yẹn tí wọ́n wá, èmi kò kì í mọ̀, wọ́n kàn máa ń gbé wá náà ni. Ẹ pè mí lẹ́yìn ètò, 08033612390. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, 08033612390. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí lẹ́yìn ètò nìyẹn, tàbí kẹ́ wọlé kọlẹ̀ sí Onígbàgbọ́ Street, lẹ́gbẹ̀ẹ́ ilé márùn-ún, Lagos Ìbàdàn Expressway ní ìlú Ìbàdàn láti darapọ̀ mọ́ ètò Ojú Méjì. Ẹ̀yin náà gbìyànjú, ẹ wá sí iléeṣẹ́ wa bíbáyìí láti wá polówó ntẹ́ ń ṣe, ntẹ́ ń tà ọlọ́kan òjọ̀kan. Títí ijọ́ mẹ́jọ láti máa pàdé ní ìkànnì tá a wà yìí. Ẹ máa pàdé mi ní ọjọ́ Friday, ìyẹn ní aago 12 kọjá ìṣẹ́jú 15 lórí ìkànnì náà ni, lórí ètò Ojú Méjì. Máa tún gbé òpó mi wá sórí àgbàgbé. Títí ìgbà náà, Babátúndé Balógun, Òru Òmẹ́ni Ọ̀wọ̀ lórúkọ títì mi. God bless Nigeria.